Wọ́n ti pa mí níyàwó. Wọ́n mẹ́ta ní ìgèlè, àrà dídá ní ìyókù. Ẹ̀yin ọmọdé, ẹ̀ẹ́wé tiyín, ẹ̀ẹ́ kọjú rẹ̀ síwájú torí pé ẹ̀yin lẹ lọ́jọ́ iwájú. Àwọn adélébọ̀, wọn á wé tiwọn, wọn á kọjú rẹ̀ sí ẹ̀gbẹ́ etí báyìí torí pé tiwọn láyé ń gbọ́.
Tó gbéná wojú ẹkùn láì sọdí apẹ̀rín tani.
Kábíyèsí, Agẹṣinkólé ni wọ́n ń pè é.
Èmi ni. Agẹṣinkólé kan ọmọ rẹ̀ púpọ̀.
Nínú fídíò kékeré yìí, mo fẹ́ kájọ bójú wo iṣẹ́ tíátà láyé ìgbà yẹn. Tí n bá sọ pé láyé ìgbà yẹn, mò ń sọ nípa láti ìgbà tó ti bẹ̀rẹ̀ ní Nàìjíríà, as far back as 1940, 50, 60, 70, títí di 80, even títí di 90, àti láyé òde ìsìn yìí. Tí n bá ní láyé òde ìsìn yìí, mò ń sọ̀rọ̀ láti bí 90s títí di 2000, títí di àsìkò tá a wà yìí. Báwo ló ṣe rí níbẹ̀rẹ̀? Ǹjẹ́ a lè sọ wípé ìdàgbàsókè tó lọ́rìn tàbí tó nítumọ̀ ó bá iṣẹ́ tíátà ní Nàìjíríà, àbí níṣe ni ọlá ń padà sẹ́yìn? Ní gbogbo ẹ̀ la fẹ́ bójú wò lónìí láàrin ìṣẹ́jú díẹ̀. Tá a bá ní ká sọ ní ti pàtó gan, tá à ní purọ́, kò sí nǹkan tí ìyàtọ̀ tàbí ìgbéga kò ń dé bá. Tá a bá ní ká wò ó, ìgbéga ti bá iṣẹ́ tíátà, ìyẹn film industry ní Nàìjíríà, lọ́tún lọ́tún lọ́nà tó pọ̀. Ṣùgbọ́n tá a bá tún wò ó náà, a rí wípé àwọn nǹkan kan ṣì wà táwọn bàbá tí wọ́n ń ṣe ń gbà yẹn tí wọ́n get right dáadáa ju àwọn tó ń ṣe ń sìn lọ. Ohun àkọ́kọ́ tá a ṣàkíyèsí nípa iṣẹ́ tíátà ayé ìgbà yẹn àti ti ìsìn yìí, òun ni wípé bí wọ́n ṣe bẹ̀rẹ̀ nígbà yẹn ó yàtọ̀ sísìn. Níbi early 40s, bóyá bíi 1944, 45, nígbà tí àwọn bàbá wa Hubert Ògúndé, àwọn Dúró Ládípọ̀ Àkó tí wọ́n bẹ̀rẹ̀ nígbà yẹn, it used to be travelling theatre tí wọ́n máa kó ọmọ ẹgbẹ́ jọ, wọ́n á máa wá lọ láti ìlú kan dé ìlú míì, láti ìletò kan dé ìmíì, láti primary school kan dé ìmíì, láti secondary school kan dé ìmíì, tí wọ́n á máa lọ ṣe stage performance fún wọn. Ní gbogbo ìgbà yẹn, ìwọ tó o bá lè kọrin, tó o lè jó, tó o lè lùlù, o ò ní nǹkan kan tó ń wá nínú iṣẹ́ tíátà, nítorí wípé orin àti ìlù lílù àti ijó jíjó ó wà lára ìpilẹ̀ṣẹ̀ ohun tó fi dá tíátà sílẹ̀ ní Nàìjíríà nígbà yẹn, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá wa ń bí. Torí tí a bá wò ó, àtọ̀dọ̀ wa ń bí yìí ní kinní yẹn ló ti kọ́kọ́ dìde gan-an. Nísìn, kò sí nǹkan tó jọ pé ijó jíjó, ìlù lílù. Àìmọye àwọn tí wọ́n jẹ́ artist wa nísìn ni wọ́n lè jó, ẹlòmíì ò lè kọrin, ẹlòmíì ò lè lùlù. But that was what it used to be then ní 1940, 50, 60 títí di 70 pàápàá. Ara ìyàtọ̀ tó ti bá iṣẹ́ tíátà ní ayé àtijọ́ àti ìsìn nìyẹn. Lẹ́yìn tí iṣẹ́ tíátà wá kúrò ní à ń kọrin lórí stage, à ń pidán, à ń jó, à ń lùlù, ó wá bọ́ sí sinimá. Àwọn òyìnbó ṣe àwárí technology tá a lè fi ya nǹkan tá a lè tún tún wò later. Ìyẹn ní ayé celluloid nínú ìtàn ìdàgbàsókè film industry tàbí tíátà ní Nàìjíríà. Lẹ́yìn ìgbà tí àwọn bàbá wa tí wọ́n ti forí jágbó, forí jádàn, tí wọ́n ń jó kiri, tí wọ́n ń ṣe léyìí ṣe yẹn, tí ọ̀rọ̀ celluloid wá dé tó fi di wípé ẹ lè jókòó báyìí kẹ́ ẹ máa ṣe ká yá ká wá máa play ẹ̀ kiri, dípò wípé gbogbo ibi tẹ́ ẹ bá ń dé lẹ máa tún máa tún eré yẹn ṣe fún àwọn èèyàn láti wò. Ó wá jẹ́ kí kinní yẹn rọrùn díẹ̀. Ṣùgbọ́n náà, bó ti rọrùn tó yẹn, ìwọ̀nba àwọn díẹ̀ ni wọ́n lè afford ẹ̀, nítorí wípé kíní technology yẹn ṣe bẹ̀rẹ̀ Nàìjíríà ni ó hán. Lẹ́yìn tí wọ́n bá yà á tán gan, wọ́n á tún ṣe ní láti gbé lọ sílùú òyìnbó láti lọ fọ̀, bígbà tí èèyàn lọ fọ fọ́tò. Tó bá fọ̀ tán, wọ́n á ṣe gbé wá Nàìjíríà, wọ́n á máa wá gbé káàkiri gbogbo sinimá. So gbogbo eléyìí tí mò ń sọ yìí, bíi 1960 ní gbogbo yẹn bẹ̀rẹ̀ nínú ìtàn tíátà ní Nàìjíríà títí lọ di bíi 1970. In fact, oil boom, ìyẹn bí wọ́n ṣe discover crude oil, ìyẹn petrol, epo rọ̀bì ní Nàìjíríà ńgbà yẹn, ó tún wá ran iṣẹ́ tíátà lọ́wọ́, torí pé virtually every sector ní oil boom yẹn ló improve. Owó wá pọ̀ gan-an ní Nàìjíríà. Ẹ dẹ̀ mọ̀ wípé tówó bá ti tọwọ́ ìjọba dọ́wọ́ àwọn òṣìṣẹ́, definitely á dọ́wọ́ àwọn ará ìlú tó kù. So oil boom ní 1970 yẹn, Ó jẹ́ kí ìdàgbàsókè kó bá iṣẹ́ tíátà gan. Àsìkò yẹn níjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà dá National Art Theatre sílẹ̀ ní Ìgànmú, ìyẹn l'Ékòó. Yàtọ̀ sí National Art Theatre l'Ékòó, àìmọye oríṣiríṣi ilé sinimá ni wọ́n tún dá sílẹ̀ nígbà yẹn, Ìbùkún Sinimá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lábẹ́òkúta iná, àìmọye ni. Lẹ́yìn tí wọ́n bá ya fíìmù yẹn pẹ̀lú celluloid tán, wọ́n á wá lọ fọ̀, wọ́n á gbé padà wá Nàìjíríà, wọ́n á máa show ẹ̀ káàkiri tíátà. Stage kan tún nìyẹn tó jẹ́ a very important stage nínú iṣẹ́ tíátà ní Nàìjíríà. Nígbà tó máa fi di bí ọdún 1980, iṣẹ́ tíátà bẹ̀rẹ̀ sí ní kúrò ní wípé à ń lọ sí sinimá, torí wípé nígbà yẹn ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì gan ò ráyè. Ó wá di pé wọ́n wá ń show àwọn eré yẹn tó lè lọ wò ní sinimá, wọ́n wá ń bẹ̀rẹ̀ sí ní show ẹ̀ nínú tẹlifíṣọ̀n. Àìmọye àwọn eré tẹlifíṣọ̀n nígbà yẹn tá a wò, tàwọn Dúró Ládìípọ̀ ni, tàwọn Bàbá Ògúndé ni, tàwọn Aisho Pẹpẹ ni, tàwọn Ade Love ni, tàwọn Omilani Theatre ni, tí àwọn Bàbá Sàlá, àwọn àwàdà kẹ́ríkẹ́rì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn yẹn náà ni wọ́n ti kópa lásìkò sinimá o. Ṣùgbọ́n gbà tó wá dọ̀rọ̀ tẹlifíṣọ̀n, ó tún rọrùn díẹ̀. Àwọn tẹlifíṣọ̀n bẹ̀rẹ̀ sí ní assist àwọn onítíátà yẹn, wọ́n á bá wọn ya fíìmù yẹn, wọ́n á máa show ẹ̀. So film industry ní Nàìjíríà, ó kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní kúrò ní pé à ń lọ sí sinimá, à ń lọ wo fíìmù, ó di tá à ń wò lórí tẹlifíṣọ̀n. À ń wo eré ọlọ́sẹ̀ọ̀sẹ̀, wọ́n á máa show ẹ̀ bóyá every Monday ni, tó bá máa dalẹ́ ọjọ́ Monday àbí Tuesday. In fact, virtually every day ló máa ní eré kan tàbí ìmíì tí wọ́n máa show fún 13 weeks, ọ̀sẹ̀ 13. Stage kan nìyẹn. Nígbà tó kúrò ní stage irú yẹn, ó di wípé ká máa wò nínú ilé wa. Ìyẹn mean pé o lè tọ́pá tọ́sẹ̀ sínú ilé ẹ kó o máa wo fíìmù tó yẹ kó o lọ wò ní sinimá tàbí tó yẹ kó o wò lórí TV, torí TV yẹn, ẹ mọ̀ wípé ńgbà yẹn iná lè má sí, kò sí generator. Tí ò bá ti síná, kò síná ni. Tó o bá ti miss ẹ̀ lọ́sẹ̀ yẹn, àti catch up later, ó máa rí bákan. Nígbà táyédáyé VHS, ó tún mú iṣẹ́ tíátà, ó tún mú rọrùn díẹ̀ ní Nàìjíríà. So kó o kàn ra video player yẹn ni. Tó o bá ti rà, wàá connect ẹ̀ mọ́ tẹlifíṣàn yẹn, ó tán. Gbogbo àwọn fíìmù tó ń ṣe ńgbà yẹn, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣe sórí VHS. Ká dúpẹ́ púpọ̀ lọ́wọ́ olóògbé Aládé Arómirẹ́ tí wọ́n kọ́kọ́ ṣe àwárí irú nǹkan bẹ́ẹ̀ pé a lè máa ṣe kinní yìí náà, kó tó di pé gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí ní ṣe fíìmù wọn sórí VHS nígbà yẹn. Gbogbo eléyìí bí ọdún 1990 síbi 99 ni. A tún bọ́ sórí VCD. Nígbà tó yá, a tún bọ́ sórí DVD. Lẹ́yìn VCD àti DVD, a bọ́ sórí cable television. Ìyẹn làá máa wá máa wò lórí Orísun, lórí DSTV Yorùbá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nísìnyìí, ọpọ́n tó ti sún kúrò ńbẹ̀ yẹn, a tún ti kúrò lórí ẹ̀. In fact, ẹlòmíì gan ò subscribe sórí cable television ẹ̀ mọ́ for a very long time. Nísìnyìí, pẹ̀lú technology, orí internet lọ́pọ̀lọpọ̀ ti ń wo fíìmù, especially àwọn applications kan bíi Netflix, bíi YouTube àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìwọ kan tẹ fíìmù tó wùn ẹ́, kàn type ẹ̀ sí, á gbé wá gàdàgbà, wàá wò ó. Data la fi ń wo fíìmù. Ìyẹn ń fi hàn wá bí kinní yẹn ṣe ń bọ̀ láti 1940, 1950, 1960, 1970, 1980, 1990, 2000, 2010, 2020 títí dàsìkò tá a wà yìí. Ara ìyàtọ̀ tó ti wá báṣẹ́ tíátà ní Nàìjíríà nísìnyí ni wípé technology ó ti improve oríṣiríṣi nǹkan. Ẹ̀yin náà ẹ wo bí mo ṣe tó yẹn, ẹ wo bó ṣe bẹ̀rẹ̀, technology ni. Ẹ̀yin náà ẹ wò ó nígbà yẹn, pẹ̀lú bá a ṣe sọ wípé wọ́n á yà pẹ̀lú celluloid, wọ́n á lọ fọ̀ nílùú òyìnbó, wọ́n á gbé padà wá, tàbí ti tẹlifíṣàn yẹn náà. Ẹ̀yin ẹ wo gbogbo àwọn production 1970, 1980 yẹn, ìwọ̀nba díẹ̀ tá a ṣe láǹfààní láti máa rí lórí internet láti wò lé ní, ẹ rí bó ṣe ń wò ràkọ̀ràkọ̀ ọdún onígbà yẹn. Ah, iṣẹ́ ńlá ni o. But nísìnyí, technology ti advance. Láyé ìgbà kan bíi 1990 yẹn, tó bá ń fi àwọn kámẹ́rà kan ya fíìmù, a máa sọ pé ó clear gan, àwọn kámẹ́rà M75, M95. Nígbà tó yá, ayé tún kúrò lórí ẹ̀. Àwọn kámẹ́rà tán lò ń sìn tán fi ń ya iṣẹ́, tẹ́ ẹ bá wo ìmíì, ẹ fẹ́ lè máa mú èèyàn jáde nínú fíìmù yẹn. So ara ìyàtọ̀ ni wípé láyé ìgbà yẹn, àwọn equipment tí wọ́n ń lò fi ya iṣẹ́, ràkọ̀ràkọ̀ ló máa ń wò compared to what we have now. Another important thing tí mo fẹ́ ká note ni wípé láyé ìgbà yẹn, àwọn bàbá wa yẹn tí wọ́n bẹ̀rẹ̀ ṣe tíátà, ọ̀pọ̀lọpọ̀ nù wọn ò wà educated. Ọ̀pọ̀lọpọ̀ nù wọn, wọn ò lọ sí any special training wípé ibi báyìí mo ti train. Although Díẹ̀, bóyá bíi 2% nínú àwọn tó ń ṣiṣẹ́ yẹn gbà yẹn la lè sọ wípé wọ́n kàwé kan dàbí alára. Ṣùgbọ́n lónìí, in fact, ó fẹ́ dàbí ẹni wípé almost 60 if not 70% ni wọ́n wà educated. Ọ̀dọ̀ gbogbo wọn náà kọ́ ni wọ́n kàwé ní ìlànà iṣẹ́ tó ní ṣe pẹ̀lú drama tàbí tíátà o. Ṣùgbọ́n ẹlòmíì graduate medicine lẹ́lòmíì, ẹlòmíì law graduate ni, ẹlòmíì mass communication ló ṣe, ẹlòmíì engineering course kan tàbí míì ló ṣe. We have a lot of graduates ní industry yẹn lénìí compared to what we used to have then. Now let us talk about storyline. Nígbà yẹn, ó fẹ́ dàbí pé nǹkan tí ó ti sọnù lọ́wọ́lọ́wọ́ inú iṣẹ́ tíátà nìyẹn. Story táwọn bàbá yẹn tí wọ́n ṣe tíátà ńgbà yẹn tí wọ́n ń treat, ó ní weight, ó dẹ̀ teach morality ju nǹkan tá à ń rí nísìn lọ. Ó dẹ̀ ń fi àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá hàn compared to what we have now. Although some of the artists tá a nísìn should also still be commended torí pé wọ́n sì ń ṣe dáadáa in terms of storyline and everything, ṣùgbọ́n storyline yẹn ni mo rí wípé ó ti sọnù. Effect nígbà yẹn dẹ̀ rí, ó yàtọ̀ sí effect ti sìn yìí nísìnyìí. In fact, all thanks to people like Kúnlé Afọláyan, àwọn Túndé Kìlání, tó jẹ́ wípé from the start wọ́n ò mú iṣẹ́ tíátà, wọ́n ò mú ní yẹpẹrẹ. People like Túndé Kìlání, ẹ rí wípé àwọn iṣẹ́ táwọn bá ń ṣe, ó nítumọ̀ dáadáa. So we should commend people like Túndé Kìlání, we should commend people like Kúnlé Afọláyan and most recently Fúnkẹ́ Akíndélé. Ó pẹ̀lú àwọn tí ó la ojú àwọn artist wa ń sìn sí wípé yàtọ̀ sí all these commercial movies tá à ń ṣe, we can do something better. People like Fúnkẹ́ Akíndélé should also be commended. Then Tóyìn Aimakhu, Tóyìn Abraham, Mọ́míire, we should commend her too, torí wípé àwọn iṣẹ́ tí wọ́n ń ṣe ń sìn, they are taking us back to the cinema. Ẹ rí wípé àwọn Yorùbá artist wa ń sìn, wọ́n ti ń tají padà. Recently, ẹ wo iṣẹ́ kan tí Fẹ́mi Adébáyọ̀ ṣe, Aníkúlápó, very fantastic in terms of storyline, ó wà okay. In fact, in terms of technology náà, in fact, fíìmù yẹn wà okay. Ẹ tún wo èyí tí Ọdúnládé ṣe ṣe tó wà ní cinema báyìí, Òrìṣà. These are fantastic films tá a ní láti lu àwọn artist wa nílẹ̀ Yorùbá, tá a ní láti lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu fún. Fẹ́mi Adébáyọ̀ is also bringing a movie to Netflix. In fact, trailer movie yẹn tí mo wò, ó dàbí ìgbà tí mò ń wo àwọn Korean films yẹn, àwọn war film Koreans yẹn, bẹ́ẹ̀ gan ló ṣe rí. Jagunjagun ló pe title ẹ̀, The Warrior, Jagunjagun. So gbogbo àwọn irú nǹkan báyìí, ó ń mú ìdàgbàsókè bá iṣẹ́ tíátà nílẹ̀ Yorùbá, then generally ní Nàìjíríà. A gbàgbé akitiyan àwọn àgbààgbà tí wọ́n bẹ̀rẹ̀ ṣe tíátà yìí, látòrí bàbá wa Hubert Ògúndé, àwọn bàbá wa Akin Ògúngbè, àwọn Ìṣọ̀lá Ògúnṣọlá, Aisho Pepper, àwọn Kọ́lá Ògúnmọ́lá, Ade Love, àwọn bàbá wa Oyin Adéjọbí, àwọn bàbá wa Omilani Theatre, àwọn Àwàdà Kẹríkẹrì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà yẹn gbà yẹn. Bàbá Sàlá, bàbá Charles Olúmọ, yes, nínú àwọn tó ń jọ bẹ̀rẹ̀ ńgbà yẹn ni bàbá Charles Olúmọ Àgbákò, àti àwọn tí wọ́n tara wọn jáde bí àwọn bàbá Wándé Ẹ̀dá Onílé Ọlá, àwọn Ọlọ́fàáná, àwọn Ọ̀gá Bello, àwọn Jídé Kòsọ́kọ́, àwọn Ẹ̀bùn Olóyèdè Igwe Tíátà, Díméjì Ìjàdù Adé, àwọn Ògògó, Yínká Quadri àti ọ̀pọ̀lọpọ̀ àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tá a lè kà tán. A gbọ́dọ̀ gbàgbé ipa tí wọ́n kó, nítorí wípé most of àwọn tí mo dárúkọ ṣìkejì yìí, wọ́n lẹ́ni iṣẹ́ yẹn lọ́dọ̀ àwọn bàbá wa Hubert Ògúndé àtàwọn contemporaries wọn, táwọn náà tún wá jẹ́ kó ṣàn dọ́dọ̀ àwọn artist tá a ní nísìnyí. By and large, I think the movie industry nílẹ̀ Yorùbá especially and Nigeria generally, ó dàbí wípé improvement ti ń wà because we are going back to the cinemas now. Àwọn home videos náà tá a dẹ̀ ń wò ń sìn, ó ń da díẹ̀díẹ̀, although in terms of storyline a ṣì ń lag behind, ṣùgbọ́n in terms of equipment, effects, editing, cinematography, costuming, makeup àti gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, ó ti ń better díẹ̀díẹ̀. Ọlọ́run á ran àwọn artist wa lọ́wọ́ nílẹ̀ Yorùbá àti gbogbo Nàìjíríà lápapọ̀. Àmín.